Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo nígbàgbọ́ ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀, ká fi sí apá àlàáfíà, ká má fi jẹun. Àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò tí a máa fi ń kádìí ètò ńlẹ̀ lówùúrọ̀ yìí, abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò, tí a máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan. Ní àárọ̀ yìí, a ti wà níta pẹ̀lú àlejò tá máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Àwọn náà ni Akíṣọ̀wọ́n Ọládipọ̀ tí wọ́n jẹ́ High Chief Lisa, tí wọ́n sì tún jẹ́ adelé ti ìlú Aládé. Àwọn ni wọ́n máa bá wa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ látàrí bí orílẹ̀-èdè Nàìjíríà tí a ṣe wà nínú oṣù tí a gba òmìnira. Wọ́n tún bá wa sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà látẹ̀yìnwá àti àsìkò tí a tún wà yìí. Ẹ kú ojúmọ́, bàbá wa.
Ẹ ṣé.
Inú wa dùn láti wá bá yín ní òwúrọ̀ yìí láti bá yín fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Pàápàá jùlọ tí ó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ sẹ́yìn kó tó di pé a gba òmìnira àti ìgbà tí a tún gba òmìnira tán. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pé ní ṣókí, ṣé ẹ lè mú wa rìnrìn àjò òmìnira orílẹ̀-èdè Nàìjíríà bí a ṣe gba òmìnira?
Ẹ ṣé o. Àwa ò ṣọmọdé ńgbà tá a gba òmìnira, a ti wà nípò àgbà díẹ̀, tó jẹ́ pé òmìnira tá a gbà ní 1960, October 1960. Kó tó di ìgbà yẹn, gbogbo iṣẹ́ tá ń ṣe ní orílẹ̀-èdè lápapọ̀, àwọn amúnilẹ́rú òyìnbó, àwọn ló wà, àwọn ló jẹ́, tó jẹ́ bí alága gbogbo nǹkan. Títí lọ sílé ìwé, ọ̀pọ̀lọpọ̀ nílé ìwé wa ló jẹ́ pé àwọn òyìnbó wọ̀nyí, àwọn gan fúnra wọn ló máa ń pọ̀jù nínú ilé ìwé wa, ilé ìwé gíga. Kó tó dìgbà òmìnira, ilé ìwé ó pẹ́, year 1955 la ṣẹ̀ wá rí ààyè fún ilé ìwé tó jẹ́ pé ó jẹ́ tiwa ní pàtàkì nílẹ̀ Yorùbá. Kó tó dìgbà yẹn, ilé ìwé tá a ní, ilé ẹ̀kọ́ tó jẹ́ pé bí ọwọ́ ò bá, tá ò bá fọwọ́ dá orí tí ò bá kan etí kejì, èèyàn ò tí ì lè lọ ilé ìwé. Ṣùgbọ́n ìgbà tọwọ́ bá ti kan etí kejì, èyí dàbí ẹni pé bí ọdún 6 sí 7 lèèyàn lè ṣẹ̀ bẹ̀rẹ̀. Nígbà téèyàn bá dẹ̀ bẹ̀rẹ̀ irú ilé ìwé tó jẹ́ pé àti fọwọ́ kan etí yẹn, á tó bẹ̀rẹ̀ ní ilé ìwé tá ń pè ní primary, kò tí ì wọ primary. So that a kọ́kọ́ lo ọdún kan nígbà yẹn kó tó di pé a lọ sí primary school. Tó bá dẹ̀ lọ primary school nígbà yẹn, ọdún 6 tá a lò pẹ̀lú ọdún àkọ́kọ́, á ti wá di bí 7. Nígbà tẹ́ bá ro méje, tẹ́ bá wo méje pẹ̀lú ọjọ́ orí ọmọ, ẹ mọ bí tí arúgbó á ti dé nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ là ń lo ìgbésí ayé. Ilé ìwé ò dẹ̀ wá pọ̀. Olùkọ́ tó dẹ̀ jẹ́ pé ó máa ń kọ́yàn ńgbà yẹn, lára àwọn tó jáde ìwé mẹ́fà ti òyìnbó yẹn ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ pẹ̀lú òyìnbó tá a jẹ́ ọ̀gá. Bí ilé ìwé ti rí nígbà yẹn, gbogbo nǹkan gbà yẹn, nílé ìdájọ́ gan, ilé ọba nílé ìdájọ́, ilé ọba, gbogbo wàhálà tí wọ́n bá ṣe, gbogbo àǹfààní tó bá ṣe, ilé ọba ni. Irú ipò táwa tó bá jẹ́ àsìkò yẹn, wọ́n máa wá ń kó oúnjẹ fọ́ba ni. Bí ilé ayé ti rí nígbà yẹn nìyẹn. Ọba ni olórí gbogbo ìlú, tó jẹ́ pé gbogbo iṣẹ́ yẹn ó máa ń rọ̀ sọ́dọ̀ ọba kó tó di pé àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n rí pé òyìnbó amúnisìn ní eléyìí, wọ́n bẹ̀rẹ̀ sí múra lọ́tùn lósì tí wọ́n ń gba, tá ń sọ̀rọ̀ nílé òfin, nílé ìjọba láti rí pé a dé òmìnira. Ní oore ọ̀fẹ́ tá a ní ni pé ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960 la gba òmìnira. Bí ilé ayé ti rí lásìkò yẹn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà, irú àsìkò àtijọ́ yẹn náà, bẹ́ẹ̀ lẹ̀sìn rí ẹ̀sìn. Olórí ẹ̀sìn, àwọn tó máa ń ṣe bókè, àwọn wọ̀nyí tó máa ń gẹ́gẹ́ bí pásítọ̀ gbẹ́jọ́, àwọn tó pọ̀ jù ńbẹ̀ làwọn òyìnbó amúnisìn. Bí gbogbo ẹ̀ ti rí, àlùmọ́nì wa ńgbà yẹn, gbogbo nǹkan tá a fi ń ṣọlá, tá a fi ń ṣe ìgbéraga, ní pàtàkì nílẹ̀ Yorùbá, àwọn òyìnbó yẹn, àwọn ló ṣe alákòóso.
Wọ́n dẹ̀ ṣe gbogbo nǹkan títí dìgbà tá a gba òmìnira.
Ẹ mẹ́nu bà bí ìṣèjọba ayé àtijọ́ ṣe wà pé ọba ló bá lórí ohun gbogbo. Ọba ni ó máa ń ṣe ìdájọ́ gbogbo nǹkan. Ṣé ẹ lè mẹ́nu bà ìyàtọ̀ tó ti dé bá ní ayé àtijọ́, ìṣèjọba ayé àtijọ́ àti ti òde òní? Ṣé àwọn ọba sì tún ní irú agbára bíi tìgbà yẹn?
Láyé àtijọ́ yẹn kò sí pé alátakò wà gẹ́gẹ́ bí ó ti wà lásìkò yìí. Nígbà yẹn, gbogbo agbára àkóso ìlú, gbogbo agbára pẹ̀lú àkóso ìlú, ọba ló ní, ọba ló ní gbogbo. Bí nígbà yẹn, bí wọ́n bá tiẹ̀ fẹ́ fa nǹkan kan láàárín ìlú, tọ́ba ò bá ti dá sí, ẹsẹ̀ ní gbọ́dọ̀ dá sí. Tọ́ba ò bá ti dá sí, bí ìjà wà láàárín ìlú, ọba ló ń parí ẹ̀. Gbogbo agbára ọba ló ní. Kò sẹ́ni tí wàhálà gan bá wà, tó jẹ́ pé ìgbà tí adágún ilé ìdájọ́, tó jẹ́ pé DO àbí kíní kan ní ti ìlú ọba ló ṣe, tọ́ba ò bá dá sí, DO àbí alágbára yẹn kò lágbára láti ṣe ìdájọ́ kankan bẹ́ẹ̀. Nǹkan tó bá wà lásìkò yìí, nǹkan ti wá yí padà. Kí ló jẹ́ kó yí padà? Ọba ò ní agbára mọ́. Even alákòóso ilé ìjọba kékeré tá a pè ní local government, agbára ẹ̀ lásìkò yìí ó lágbára ju agbára ọba. So that tí ọba bá, nígbà míì báyìí, tí ọba bá dá sí nǹkan, tí ìjọba bá rí mọ̀ pé ìdájọ́ tó dá ò bá òfin mu, tí ò bá ṣọ́ra, ọba ọ̀gá á fara káṣá. Torí bẹ́ẹ̀ ni pé agbára ti kúrò lọ́wọ́ ọba, ṣùgbọ́n kì í ṣe kíní ọ̀hún kó má bàa kù díẹ̀díẹ̀ sára ọba. Èyí tó kù sára ọba kì í ṣe pé kó má ní rárá, kì í ṣe pé kó má lágbára kankan. Ṣùgbọ́n òfin ti wá ga ju òfin ìjọba, ó ti wá ga ju ti àwọn ọba. Nídìí èyí, ìdájọ́ gbogbo wa lọ sílé ìjọba, ilé ẹjọ́. Wọ́n dẹ̀ wá pín sọ́nà kéékèèké. Èyí tó bá jẹ́ ilé ẹjọ́ aládàáni, ó ní kóòtù tiẹ̀. Èyí tó bá jẹ́ ilé ìjọba míì tó ti ń gba lọ́ọ̀yà, ó ní àyè dẹ̀ wà tẹ́ ní lọ́ọ̀yà ní kóòtù tiyín. Tẹ́ ẹ bá sọ pé nǹkan báyìí lẹ ṣe tí ò bá tẹ́ mi lọ́rùn, gíga míì tó wà ńbẹ̀. Lẹ́yìn gíga míì tó wá jẹ́ kò kárí ilé ẹjọ́ àbí ilé ẹjọ́ náà ni, àbí ní kò kárí gbogbo ẹ̀. Ẹ rí mọ̀ pé àsìkò tẹ́lẹ̀ yìí ó ti wá yàtọ̀ sígbà tí àtijọ́ tó jẹ́ pé gbogbo agbára wà lọ́wọ́ ọba.
Ẹ mẹ́nu bà ọ̀rọ̀ ẹ̀sìn náà, ipò wo ni ẹ̀sìn wà ní ayé òde òní?
Nílẹ̀ Ìdànrè, ó pẹ́ kí ẹ̀sìn tó bẹ̀rẹ̀. Ìlú tá a wà yìí, ìlú tá a wà yìí, àwa ní ìlú wa àkọ́kọ́ tá ń pè ní Òkè Ìdànrè. Ó wà lókè pátápátá yìí, address 144 steps. One, two, three, four, 20, 120, 144 steps kẹ́ ẹ tó dé ìlú wa àkọ́kọ́. Láti ìlú wa àkọ́kọ́ yìí, kò sí nǹkan míì tán mọ̀ ju ìmọ̀lẹ̀ bíbọ, Orósùn festival àtàwọn òrìṣà kéékèèké míì. Kò sí nǹkan tó jù bẹ́ẹ̀ nígbà kan. Ṣùgbọ́n nígbà tí ìgbàgbọ́ máa fi dé, wàhálà wá wà láàárín ìgbàgbọ́ àti àwọn onímọ̀lẹ̀. Àwọn onímọ̀lẹ̀ yẹn, inú wọn ò dùn sí àwọn onígbàgbọ́. Bẹ́ẹ̀ làwọn onígbàgbọ́ tó ń ṣètò pé ẹ fi èṣù lẹ̀, ẹ jẹ́ ká bọ, ká sin Ọlọ́run. Ìjà wá dé lásìkò kan. Àsìkò táwọn onímọ̀lẹ̀ ń jáde tí kò sẹ́lòmíì tó ń jáde yẹn gan-an ní àsìkò táwọn onígbàgbọ́ wá jáde. Àwọn méjèèjì wá lọ jáde pàdé ara, ìjà wá bẹ́. Nígbà tí ìjà wá bẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ṣàtúnṣe, wọ́n ṣe gbogbo nǹkan. Ni wọ́n bá take a decision. Wọ́n gbèrò pọ̀ pé okay, ìlú yìí o, àwa onígbàgbọ́ ò lè gbé bẹ̀ pẹ̀lú wọn mọ́. Ẹ jẹ́ á wá ibì míì tá fẹ́ tẹ̀dó gẹ́gẹ́ bí ìlú tiwa. In 1928, ìlú tá a wà nú ẹ̀ yìí, òun náà move látòkè lọ́hùn wá.
Sísàlẹ̀.
Sísàlẹ̀, àwọn group Christian as a Christian town. Pé ìmọ̀lẹ̀ yẹn a ò bá wọn bọ́ mọ́ o. Wọ́n wá wá síbí ní 1928. Nílùú yìí báyìí, we have over 60 churches nílùú tá a wà yìí, láti rí i pé ìgbàgbọ́ tá a mú wá látòkè yẹn tí ó múlẹ̀ dáadáa nílùú wa yìí. Àwọn tó wá kù sọ́hùn, nígbà tán rí mọ̀ pé wọ́n ti tún dàgbà sí pé àsìkò ibẹ̀ wọ́n gba àwọn expansion sí, wọ́n wá decide ìlú wa tó wà ní iwájú lọ́hùn, bóyá ẹ ti tún dé yẹn rí. Àwa ń pè yẹn lódòdó ní 1935. Làwọn wọ̀nyẹn á move, wọ́n move látọ̀dọ̀ wọn lọ́hùn sí ìlú kejì yẹn. Bí ìgbàgbọ́ ti rí nílùú wa láti bẹ̀rẹ̀ ayé di àsìkò yìí nìyẹn.
Ó dáa náà, láti ìgbà tí a ti gba òmìnira, ipò wo lẹ rò pé ètò ẹ̀kọ́, ètò ìlera àti ètò ààbò wà ní orílẹ̀-èdè Nàìjíríà títí di àsìkò yìí?
Ìbéèrè tó jẹ́ pé ìbéèrè tó kọ mí lóminú nìyẹn. Nígbà tá a kọ́kọ́ gba òmìnira, ilé ẹ̀kọ́ nígbà yẹn, oníwèé mẹ́wàá, nǹkan tó níwèé mẹ́wàá ìgbà yẹn tá lè ṣe, àwọn tó ní degree lásìkò yìí ò mọ̀. Torí ẹ̀kọ́ nígbà yẹn, okay, for example, nígbà yẹn, olùkọ́ tán bá gbé sí school tó bá wà, gbogbo school tó wà ní Ìdànrè nígbà wọ̀nyẹn, bóyá la lè rí 10 ní gbogbo ìlú wa, ní gbogbo ìlú wa. And tá a bá dẹ̀ sọ̀rọ̀ ìlú wa, a ní over 400 villages nílùú Ìdànrè as a whole. Alright, nígbà yẹn, àwọn school tá a ní nígbà yẹn ò pọ̀. Bóyá division kan wọ́n nìkan, Ìdànrè bí nìkan, Aládé bí ẹyọ kan, 1928 to early this periods. Ẹyọ school kan la ní. Òun ni gọ́ọ̀mẹ̀ntì tún ṣe, bóyá ẹ gba bẹ̀ wá, tán pè ní mega school. School tó lẹ́wà, tẹ́ bá ń bọ̀ láti àná Àkúrẹ́, láti já sọ́nà, láti já tọ̀gà tó ṣe bí ilé yẹn. School yẹn la kọ́kọ́ nígbà yẹn. That was in 1928 ni wọ́n ti move school yẹn látòkè Ìdànrè wá copy ẹ̀. So that ìwé ìgbà yẹn yàtọ̀. Oníwèé mẹ́wàá lásìkò yìí, tẹ́ bá ń dictate fún, tẹ́ bá dictate ọ̀rọ̀ mẹ́wàá, bóyá lè gba méjì. Oníwèé mẹ́wàá àsìkò, even graduate of today, ìwé ò sí mọ́. A kàn ní ká gbé àwọn ọmọ sókè díẹ̀ kí wọ́n lè mọ̀ bí ìgboro ṣe rí ni. Ìwé tá a lọ́pọ̀lọpọ̀ kà báyìí, how many graduate tán lè gbé subject tó kọ́ ní university ká gbé fún kó máa kọ́ ní college? Kò ní ìtumọ̀ mọ́. In those days, HSC, nígbà tí mo ṣe HSC, mo teach lọ́lọ́fin Grammar School and mo dẹ̀ ń teach maths, physics nígbà yẹn nìyẹn, and that is over 40 years ago. Irú àsìkò yìí kò sí school bẹ́ẹ̀, kò sọ́mọ bẹ́ẹ̀ mọ́. Teacher tó jẹ́ pé teacher tó wà, àbí let me put it this way, hospital, a ní general hospital tó tóbi sílẹ̀ báyìí. Gbogbo òṣìṣẹ́ wọn Àkúrẹ́ náà ti ń wá. Kí láti máa rí bá gbé ìyà lọ lóru ọ̀gànjọ́, tá a bá rẹ́ nìkan kó kàn ṣe bí first aid fún, òun ni method àsìkò yìí. Ní tẹ́ ẹ bá ṣì rí ní ìgboro bìmíì ní Ondo town, for example, hospital kan ti wà tó jẹ́ òyìnbó lónìí, MMM. MMM báwọn ti ní hospital tiwọn lásìkò yẹn nìyẹn. Tẹ́ ẹ bá lọ Ilé Ifẹ̀, hospital àwọn òyìnbó ṣì wà ńbẹ̀. In big big cities àtijọ́, hospitals wọn ṣì wà ńbẹ̀. So that nǹkan àsìkò tó wà nígbà yẹn kò sírú bẹ́ẹ̀ mọ́ báyìí. Nígbà tó jẹ́ pé mo wà secondary school, I attended St. Joseph's College as prefect of that college 1972. Ní school yẹn ńgbà yẹn, èèyàn dúdú mẹ́ta ló wà ńbẹ̀. Gbogbo àwọn tó kù white. Reverend Brother Thomas, àwọn òyìnbó, Catholic school ni. So that àsìkò ilé ìwé nígbà yẹn wà. Ní village wa, in my own village, we call my village, my father's village, Abababubu in Idanre here. Headmaster àti teacher gbogbo abúlé yẹn ni wọ́n ń gbé.
Nígbà tí nǹkan èsì teacher tó ń gbé lọ́hùn báyìí, ìgboro náà ń gbé. How will they coordinate the teachers and pupils? Kí náà ti máa ṣe gbogbo nǹkan wọ̀nyẹn? Ká rí mọ̀ pé àsìkò lè rí bí ìtàtijọ́. Ìyẹn ìkan. Then salary. Mo so ilé mi mẹ́ta, mo so papọ̀ yàtọ̀ sí tìsàlẹ̀ náà. Èyí tó wà wájú tó ṣe kékeré ń bẹ̀ yìí, gbogbo owó tí mo fi kọ́ àti páànù àti gbogbo nǹkan kò tó 5,000. Kékeré tí mo kọ́ sísàlẹ̀ yẹn, mo fẹ́ ná 2 million sí kékeré. Mo ná over 2 million sí kékeré tó wà tó last tó dàbí boys quarter. Ṣé ẹ wá rí bí ilé ayé àsìkò ti rí? Growth and civilization ti wọnú ìlú. A ti wá pa locality àtijọ́, ó ti parẹ́. Therefore, ìwọ̀nba díẹ̀díẹ̀ ló kù ní nǹkan tó òyìnbó ṣe tó dáa. Bí ìtàn tí
Ó dáa, tí a bá wo ti ọ̀rọ̀ ètò ààbò ńkọ́?
Tí n bá ro ti
Ètò ààbò.
Ètò ààbò, kò sí ààbò mọ́ lórílẹ̀-èdè yìí. Àbí tí a bá máa tara wa jẹ, kò sí ààbò lórílẹ̀-èdè yìí mọ́. One of my bóyá copies kan gbà kan, I was reading it from WhatsApp. Ó ní téèyàn bá fẹ́ travel lọ sí ìlú míì, make sure má lọ after 4 o'clock torí agbénipa. Èsì ààbò lórílẹ̀-èdè láyé àtijọ́. Ara ààbò ni kí ìtọ́jú property wà. Nígbà tí mo wà kékeré, where we have Olofin Grammar School now in Ìdànrè, bàbá kan ń gbin pineapple, this, kí ni wọ́n ń pè this time náà, ìrèké. A gbin ìrèké lọ, a gbé abọ́ kan sísàlẹ̀, a ti wá gé ìrèké yẹn kọ́bọ̀kọ́bọ̀. You know kọ́bọ̀? Oh, you are hearing kọ́bọ̀. Owó alojú, kọ́bọ̀ alojú. Oní ọ̀níní, ọ̀níní kékeré bí eléyìí mẹ́rin ẹ̀ ló wà ní kọ́bọ̀. Bàbá yẹn wá mú, á mú ti ọ̀níní tó set síbí, tó pé pìnní wà níbí, èyí tó tẹ kọ́bọ̀kọ́bọ̀ wà lápá bí. Tó bá ti mú tiẹ̀ wá ju owó sí i. Bá gbé èèyàn pamọ́ sí ẹ̀kan báyìí, wọ́n jí èèyàn ní gbé. Therefore, security in Nigeria, or there is no security in this country again. Láyé àtijọ́, agbára wà, òǹdè wà. Tẹ́ bá ń lọ láti ibi sí anywhere, òǹdè wà. Tẹ́ bá dé òǹdè mọ́ra. Títí even tó bá dé stage bí kan, tẹ́ bá fẹ́ kiri ẹ̀ dédé pòórá. Up to now, olórí wa ńlẹ̀ tó bá fẹ́ lọ sí ìlú wa ńlá yẹn, ẹ ò lè bá rìn, he is above 100 years. But tó bá gbéra ń ṣẹ́jú kan, ó yá, ẹ má rìn ṣó, ẹ má rìn ṣó, ọ̀hún lẹ máa bá. Agbára yẹn ṣe wà lọ́wọ́ àwọn àtijọ́, but nǹkan tó fi ń ṣe agbára ńgbà yẹn, owó ò jẹ́ kó ṣe é ṣe mọ́. Nígbà tí n bá dọ́dọ̀ ibi babaláwo pé okay bàbá, mo fẹ́ lọ ibì kan, ìrìnàjò bí eléyìí, ìrìnàjò bí eléyìí. Tẹ́ bá ní, "Á, ìrìnàjò yẹn ṣe pàtàkì, ó mú owó dání," ẹ máa sọ 2.4. Ayé àtijọ́ nǹkan wọ̀nyẹn ṣe la fi ń fún èèyàn tó bá dá lọ́wọ́ ẹ o, wá dúpẹ́. Gbogbo nǹkan òtítọ́ ò jẹ́ káàbò wà mọ́. Nígbà tí n bá lọ sọ́dọ̀ babaláwo pé bàbá, mo fẹ́ lọ sí ọkọ̀ ẹ̀gbọ́n mi kan lówó, mo fẹ́ gba owó kan lọ́wọ́ ẹ̀, tí babaláwo tó gun owó fún mi. Irú ààbò lówó ló wà tó jẹ́ pé even boyfriend tí girlfriend yẹn lọ sọ sọ́dọ̀ ẹ̀ tó gé ọrùn girlfriend láti ṣe láti for ritual purpose. Therefore, when you talk of security, ààbò, kò sí ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run nìkan la láàbò. Èèyàn wà nínú ṣọ́ọ̀ṣì, ó ń gbàdúrà lọ, almost 40 something people ní Catholic Church ní Ọ̀wọ̀ níjọ́ yẹn. Ẹbí abẹ́ ààbò Ọlọ́run la lọ. Àwọn kò sáàbò dẹ̀ lọ bẹ̀, wọ́n lọ pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. You can now see very recently ní Kaduna, máa read the Kaduna information and Zaria and other places and Sokoto. Ẹ rí mọ̀ pé kò sí ààbò lórílẹ̀-èdè yìí. Àdúrà ní ká máa gbà.
Ó dáa. Kí ni ẹ rò pé ó jẹ́ olórí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà wa yìí àti ọ̀nà àbáyọ sí ìṣòro náà?
Pé olórí ìṣòro
Orílẹ̀-èdè Nàìjíríà wa yìí àti ọ̀nà àbáyọ sí ìṣòro náà.
Èmi ò sọ pé olórí ìṣòro ó ṣe àbí kó ṣòro rí. Ìlú mi nígbà tá a bá ń wá èèyàn, La mọ̀ pé kò sí èèyàn. Gẹ́gẹ́ bí ìlú mi tẹ́ jọ wà yìí, it's a town 1928. Is the first seat of Ìdànrè Kingdom nísàlẹ̀ níbí. Ó senior tọ̀hún yẹn by 7 years. But tọ̀hún yẹn tó bí mẹ́ta àbí mẹ́rin. Ibi tí paramount wa wà ní paramount ọba. Kì í ṣe pé ká tó rí. For example, ìlú yìí báyìí a ti lose ọba tí mo ti ń take position of ọbaship position. The next 8 days or 9 days la pé ọdún 3 tó ti kú tá ò rẹ́ni fi sí ipò yẹn. Kí ló fà á? Ẹ̀yin fẹ́ ṣe, èmi fẹ́ ṣe. Èsì ẹni fẹ́ tẹríba fẹ́ni kejì ẹ̀. Tẹ́ ẹ bá wo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè báyìí, for example, ẹjọ́ Atiku and Obi and this and that. Tribunal ti dá ẹni márààrún ní ó tọ́ sẹ́ni wà ńbẹ̀ yìí. Tó wò wọ́n, wọ́n ní kò tí ì tá wọn fúnra wọn lọ́rùn. Ìkan lọ gba certificate, oní certificate ní Chicago. Ó fẹ́ lé lọ, ó fẹ́ lé kúrò bẹ́ẹ̀. There's one article here níbí àbí picture kan. Jagaban sùn sórí kìíní, ó ní we go die o. Torí wọ́n ti rí sìgá certificate. Why do we not allow that person? Irú Obi, kí ni dé tí ò ní lè dúró di 2027 kó má ṣe campaign látàsìkò yìí lọ? Tí bàbá ẹ bá fumble, kó fumble, kó lè rí nǹkan defend. Àtíkù ńkọ́, ó ti ṣe títí títí. So that àìnítẹ́lọ́rùn ni ò jẹ́ ká rí olórí. Àìnítẹ́lọ́rùn. Tẹ́ bá dẹ̀ wo àwọn Yorùbá Afẹ́nifẹ́re, àwọn tó ń fẹ́ni fẹ́ rere, Yorùbá wà ńbẹ̀. Yorùbá débẹ̀ báyìí, wọ́n dẹ̀ ti tó ń palẹ̀ polongo pé àti Òbí ló yẹ kó wà ńbẹ̀. Ìyà àìnítẹ́lọ́rùn ó wà ní nǹkan tí ò jẹ́ ká ní olórí rere. Ṣùgbọ́n ká tó lè ní, a ti gbàdúrà gbàdúrà. Mo ní ṣọ́ọ̀ṣì tó wà nílẹ̀ yìí over 60, over 60 churches tó wà nílẹ̀ yìí. Ṣé àdúrà gbà la lé ọba lọ́dún 3 tá ò rí? Ẹ́ àdúrà tí kí n má sọ pé kò gbà. I have one textbook here, or it's in form of souvenir. When God is silent. Tọ́lọ́run bá ti silent, kò tí ì tásìkò tó tá a dá èèyàn lóhùn, ó sì ń wò wá ká máa ṣe bó ti wù wá. Meaning that very soon, lágbára Ọlọ́run, tíjọba Ọlọ́run bá dé, a máa rẹ́ni tó yẹ kó wà ńbẹ̀. Ẹni yẹ kó wà ńbẹ̀, gbogbo náà ti finish. Awólọ́wọ̀ was good. Wọn ò jẹ́ ó débẹ̀. Abíọ́lá could have been very good. Wọn ò jẹ́ ó débẹ̀. Jákàndé, Jákàndé wà ńbẹ̀. Bọ́lá Ìgè wà ńbẹ̀. Ikú tí mẹ́ni rere lọ lọ́wọ́ àwọn ènìyàn wa. But a máa rí, a máa rẹ́ni tá a dá lọ́jọ́ iwájú nígbà tásìkò ẹ̀ bá tó. God is still silent.
Ṣé ẹ rò pé orílẹ̀-èdè Nàìjíríà ti ẹ̀yẹ ní orílẹ̀-èdè tó yẹ kó ti gbòmìnira?
Ṣé pé kò yẹ ká dídé odò?
Èyí pé ṣé ó yẹ ká ti gba òmìnira?
Tá a bá gbà á, á ṣe ẹlẹ́rú, á ṣe òyìnbó títí dọjọ́ kú. Wọ́n dẹ̀, pépà kan sọ fún mi níbì kan. Wọ́n ní ìgbà táwa ń ṣe ẹrú, tá a gba òmìnira, wọ́n ní àwa ò tí ì gba òmìnira o. Go to Canada, lọ wo advert tó wà ní Canada. They want over 400 people from Africa, from particularly Nigeria. Wọ́n máa ma gbowó, wọ́n máa ṣe ẹrú elébìrà, wọ́n kan gbogbo. Look at your United Kingdom. I studied there. Tẹ́ ẹ bá mọ̀ pé tẹ́ ẹ bá rí black man like you, tukétuké ni kójó máa tukétuké, àbí kó lọ máa wò, àbí kó lọ máa wẹ òkú, àbí kó máa bẹ́lẹ́kún sunkún. And when they get here, ìwọ̀nba owó tó wà lọ́wọ́ wọn, wọ́n máa, àwọn pàdí tó yẹ kẹ́ ẹ rí kẹ́kẹ́ tá a dìjọ jókòó lé ká máa gbádùn lé, wọ́n á gbé owó rẹ̀, wọ́n á sunkún. Street kan wà ní London. Àwọn òyìnbó ò mẹ́kún sun púpọ̀. Ẹni bá ti lè sunkún, black tó bá ti lè sunkún dáadáa, á gbowó dáadáa, àbí kó máa fọ òkú, àbí kó máa fọ abọ́, àbí kó máa nu window ní window.
You scarcely see a black man that to occupy befitting seat in the United Kingdom. Ká ní pé director ibẹ̀ yẹn nìyẹn, messiah ibẹ̀ yẹn nìyẹn, kò sí messiah níbi kankan. Àwọn kan tó nípò díẹ̀ ní àwọn wa tó rí àwọn nurses and doctors. Tó bá ti ṣe nurse, tó bá ti lè parí to F exam, owó dé, you will be in a big position. But àwọn tó kù, ó gba PhD, PDD, B anything, go to United Kingdom. Elébìrà ló wá fi ṣe lọ́wọ́, elébìrà. Go to Canada. Èyí tó ìwà burú jù ní area wọn ní ìtàn pè ní Dubai. Ibẹ̀ ní Nàìjíríà pọ̀ sí jù. Àwọn obìnrin gan, àwọn obìnrin tó rẹ́rìn-ín gan mọ nǹkan tó lọ ṣe ní Dubai. It is the kingdom of women tí Nàìjíríà kó tá kóra wọn lọ. So that tó bá jẹ́ pé a ṣì wà lábẹ́ òyìnbó, kò sí nǹkan tá a máa ní. Ṣe bá ti ń lò díẹ̀, ti ń dàrú. CBN governor, ẹ gbọ́ iye tí wọ́n bá nílé ẹ̀ báàgì owó. Ṣé òtítọ́ wà ńbẹ̀ yẹn? Níbi tí ò bá ti sótítọ́, kò sí good leader. So that a máa rí ká wo Jàgàbá ẹ bóyá a ṣe díẹ̀ ńbẹ̀. But òun náà ti wá ife ìdí kòkò. Àwa ní kẹ̀dẹ̀ kòkò, ṣé ẹ mọ kòkò? Èyí tí ò bá tí ì gbó, ẹni tébi ń pa ló ń wú tó ń rí white díẹ̀ tí ò tí ì gbó yẹn. Wọ́n wá ife ìdí kòkò. Therefore, my brother, that we secured independence, nǹkan tó yẹ kó ṣe ní Ghana secure ṣáájú wa. Ghana ò tó half wa. Gbogbo àwọn country tí ò tó half wa, gbogbo náà ti ní òmìnira. Táwa bá fi wá lẹ̀ sí ìjọba amúnisìn, somebody that is handsome like you will not be there. Epo pupa bí àdín táwọn ìyá wa fi ń dirun, òun ni ọmọ mi tó rẹ́rìn-ín máa ma fi kórun ẹ̀. Tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wa, máa gbóòórùn àdín. Nǹkan tó fi ń ṣe irun ẹ̀ tí gbogbo wọn ṣe báyìí, wọn ò ní rí. Tí wọ́n bá mọ̀dẹ̀ máa rí. Granddaughter mi kan, ó lóun fẹ́ ra cream, ó lọ ra cream 5,500. Mo ní kí ló fẹ́ fi ṣe? Ah, ó ní daddy, life ti kọjá ti yín ẹ̀yin old school. Mo tètè ṣọ́ra mi kó mọ̀ extend the old school mi. The country, like we are saying that, ǹjẹ́ ó ti yẹ, are we even qualify? Ọmọ kékeré bí irú tiyín ló mọ̀ raise motion pé à ń wá òmìnira, Anthony Enahoro nígbà yẹn. He may not be younger than you, torí pé ò jẹ mékèmékè ni ò jẹ́ kọ́rùn ẹ̀ ti ṣe bí eré. Tá a bá fi ṣe commissioner báyìí kó tó tọ̀túnla, ọrùn ẹ̀ àti ọrùn ẹ̀ ò ní tínrín mọ́. Ibi gbogbo á ti ṣẹ́ lura. Because there will be nothing.
Àmọ̀ràn wo lẹ ní fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, àti pé fún àwọn ìjọba wa tí wọ́n jẹ́ adarí wa, àmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ìjọba fún àwọn orílẹ̀-èdè wa, àwọn yìí, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Kò sámọ̀ràn tẹ́ lè fọ sọ fún olè. Kó mọ̀mọ̀ jalè mọ́. Ẹ lè gbọ́ láíláí. I do not see any of them as somebody who is faithful and honest. Wọn ò tí tó bẹ́ẹ̀ àwọn tá a dìbò fún jẹta. Wọ́n ti kó mọ́tò gbogbogbò sídìí wọn, about 20 or 30 vehicles sídìí House of Assembly Ondo State. Ṣé owó bàbá wọn ni? This is money we should have and develop the people. Bàbá kan sọ, ó ní tí wọ́n bá ti fẹ́ dìbò, wọ́n lè dọ̀bálẹ̀ lé ọ̀dọ̀ yín. Tí wọ́n bá ti wọlé síbẹ̀ tójò tí ẹ̀ ń pa yín tán kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, wọn ò hàn ní ká tó ní kó wá gbé yín. They are there. That is why tó jẹ́ pé wọ́n ń pààyàn nígbà tí wọ́n bá ń dìbò. Tó bá fẹ́ dúró sọ́nà wọn. Ìbẹ́ máa rí àwọn èèyàn tó kú ní Ìdànrè nígbà tá ń ṣe bọ́ọ̀yà ẹ ní dọ̀tí. Ẹ mọ iye èèyàn tó kú títorí ìbò tí wọ́n fẹ́ dìbò. Wọ́n dẹ̀ ready àti lo owó láti ṣe ìlú. Àdúrà ò ràn ọ̀rọ̀ wọn mọ́. Jù pé tá a bá rí kọ̀ọ̀kan tó dáa nínú wọn. It's a pity, I will special apology to you people. Àwa ti ní kan, àwa ti ní kan ní Ìdànrè.
Tó dáa, èyí tá pè ní Ọ̀bẹ́tẹ̀. Ṣé o mọ Ọ̀bẹ́tẹ̀? Ọ̀bẹ́tẹ̀ is a good representative of our people. Ọ̀bẹ́tẹ̀ yẹn ní Ọlárẹ̀wájú Fẹ́sí West. Wọ́n lọ́nà Oǹdó síbi kan bàjẹ́, láti Àkúrẹ́ sí Ọ̀wẹ̀nà bẹ́ẹ̀ yẹn kó bàjẹ́. Nígbà tó rí pé èèyàn ò ṣe, ó ṣe challenge, ó lọ kó granite, everything, ó fill ọ̀nà yẹn at no pay. Kó tó di pé ó dójú ti gọ́ọ̀mẹ̀ntì, tí gọ́ọ̀mẹ̀ntì gba ọ̀nà ṣe. We have one like that now. Kò sígbà tá à ń ṣe gọ́ọ̀mẹ̀ntì l'Ondo State táwa ò ní ọmọ mẹ́ta mẹ́rin nínú wọn. Ibi báyìí wà ní kọmíṣánná méjì. Àwọn olóyè gbogbo tó wà níjọba. Kí ni wọ́n ṣe? They will not do anything. Bó bá tiẹ̀ sọ̀rọ̀ sí wọn, irú tí mo sọ tó bá wà rédíò tí mo ní tàkìlẹ̀, a lè change mind olè, wọ́n máa wá mi kiri èsì kẹta lè fi yé o. Wọ́n ló sọ pé gọ́ọ̀mẹ̀ntì again, they cannot be changed. Wọn ò lè change wọn. Kí lórúkọ gómìnà wa lọ sí, ó lọ fún treatment. Kó tó dé, àtẹ̀lé fẹ́ gbàjọba. Kí ló ń wá ń bẹ̀? Kí ló ń wá ń bẹ̀? Ojú kòkòrò. Jẹ́ ká sọ tàwọn, ẹ jẹ́ á fi tàwọn ìjọba lẹ̀. Wọn yẹn ò lè gbọ́ràn. Àfi tá a bá padà sí parliamentary position tí ò sí federal kíní kí lẹ́ ń pè náà, tí ò sí federal tẹ́ pè ní federation àbí kíní. Ẹ̀hẹ́n. Come back to parliamentary house tó jẹ́ pé ìbò, tá a bá ti dìbò president, wọ́n máa yàn án láàrin ara wọn ní bọ́n ti ń ṣe ní house. Come back to parliamentary. Káwọn kan tiẹ̀ ní pè ní president, wọ́n ní prime minister. When we are back to that, government will settle. Because àwọn house, àwọn assembly, Abuja assembly, by senate, ó dàbí ẹni pé bí 500 million lẹ́nì kọ̀ọ̀kan á sáré gbà constituency allowance. Nígbà tí kékeré wọn á gba bí 350 million. Tẹ́yìn náà bá rí 300 million báyìí, ṣé ẹ lọ dá factory ilé fúnra yín. Kò ní sí problem mọ́. So that, my brother, that is about government. Government is, wọn ò ṣe change. Ibi tí wọ́n bá ṣe dé. Then two, can reduce to 2 years service. Service of two terms. Government has to change it today. Can change it. One term of 5 years, full stop. One term tó bá ti wọlé lọ́dún kan, á lo ọdún 5 bẹ̀. Lẹ́yìn ọdún 5 kó máa lọ ilé ẹ̀, ká lo ẹlòmíì. And if the worst happen, kó lo ọdún 6. If this could be done, á checkmate everybody nínú wọn. Á checkmate everybody. Nǹkan tó bá máa ṣe wàrà yìí ṣe dáadáa. But to our people, àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́ kéékèèké bí eléyìí. Mo bá rẹ́rìn ní iṣẹ́ ọ̀dọ́ pé ẹni tí ń rẹ́rìn. Sisi ò rẹ́rìn ni. You don't know I am ọ̀dọ́. At the end of the day, my brother, ẹ jẹ́ ká fi tàwọn ọ̀dọ́ lẹ̀. Yahoo, yahoo kò lè jẹ́ ká gbọ́ràn o. Níjẹrin, yahoo kan bí yahoo bí yahoo, ó ra mọ́tò tuntun, ó lọ sí ìlú wa kejì. Ènìyàn mẹ́rin ló pa lójú kan ní spot kan. Ó yahoo. Ó gbélé ẹni tàkọ́kọ́, ó parí ẹ̀, gé ẹsẹ̀ ẹ̀ sọnù. Mọ́tò ẹ̀ tumble. Àwọn oní motorcycle tó kọ́ ní mẹ́ta, ó bò wọ́n lórí. Ṣé ìyẹn lẹ ní tán bá náwó lójú yín? Tán bá náwó lójú yín, àwọn yahoo yẹn, yahoo plus. Èsì ẹni fẹ́ ṣiṣẹ́ nú wọn mọ́. In one of the papers I was reading here, ó ní kò sí ọmọ kékeré kan nínú àwọn èèyàn wa tó fẹ́ ṣiṣẹ́. Ṣé èmi bàbá arúgbó tí mi ò lówó, tí n bá ní bí 10 million, ọmọ mi tí n bá ní wò gbàgbé nípa age mi, ọmọ mi gan gbàgbé nípa yẹn, gbà bí 10 million kó máa fi gbádùn. Ilé ọ̀dọ̀ mi lámọ̀sùn mọ́jú. Nígbà tó bá ṣe nǹkan tó fẹ́ ṣe tán, Àìṣẹ̀ wá rántí lọ́jọ́ kejì pé abomination bí ọ̀rọ̀ Ìgbò. Ṣùgbọ́n owó yẹn ti wà lápò ẹ̀. So by that, my brother, àdúrà la ní láti máa ṣe kórílẹ̀-èdè lè yí padà, kára yí padà lórí àwọn ọmọ wa kéékèèké, lórí àwọn ọmọ wa obìnrin, lórí gbogbo nǹkan. Àwọn obìnrin gan wà ní wàhálà wọn tí ò jẹ́ káwọn ọmọ ọ̀dọ́ yẹn lè gbádùn. Ok, wo àǹtí báyìí bó ti dress dáadáa. Àwọn obìnrin kan, ibi tí skirt tí wọ́n dé rèé, tá bá fẹ́ bend wá máa wo pátá wọn. Ṣé ọkùnrin lè rí nǹkan bẹ́ẹ̀? Láwọn ọmọ ọ̀dọ́ tí ò tí ì ní ibi tó ń lọ, tí owó kékeré bá wà lọ́wọ́ wọn, wọ́n pọ̀, wọ́n invest lórí nǹkan yẹn, knowing fully well kò dáa. Then to correct these people, let us talk to our parents. Me, my first daughter is a medical doctor. Kó dédé wá irú fáriwo ló ń ṣe. Àwọn ọmọ ẹ̀, èsì tí skirt ẹ̀ gbọ́dọ̀ less than here. Ó ní ọmọ méjì, male and female. Ọkùnrin yẹn ń dress dáadáa, the female one ń dress dáadáa. Táwa òbí bá fojú tó àwọn ọmọ wa, táwa òbí bá fojú tó àwọn ọmọ wa, correction á wà lára àwọn ọ̀dọ́. Ṣé get it, sir? Táwa òbí bá fojú tó àwọn ọmọ wa, àwọn tíṣà ò lè ṣe nǹkan kan lára ọmọ. Ṣé tíṣà tó rí sisi tó fine tó fẹ́ grease ẹ̀? Ṣé á máa challenge aṣọ? Kò ní challenge aṣọ ẹ̀. So like that. Àwọn òbí, àwa la ní ọ̀rọ̀ wa àti àwọn ilé ìjọsìn. Ilé ìjọsìn tóbìnrin bá wọ aṣọ tí ò wúlò wá, kí ṣọ́ọ̀ṣì yẹn máa dá padà kó lọ dress. Tó bá ti torí bẹ́ẹ̀ tí ò wá ṣọ́ọ̀ṣì yẹn, ká lọ fọlọ́pàá gbé ilé kó má bọ̀ ṣọ́ọ̀ṣì ọ̀la. If we are able to do all this, but o gbọ́, nǹkan tí gbogbo èèyàn sọ ni pé freedom of speech, freedom of everything, gbogbo nǹkan. Bó wọṣọ tó rí bí eléyìí, tó wọṣọ tó rí bí eléyìí, bó ti ẹ̀ rìn ìhòhò nígboro, òun ló ní ara ẹ̀. But or kí gọ́ọ̀mẹ̀ntì kó promulgate law pé ladies must have aṣọ tó kọjá orókún. That law kan enforce ẹ̀. Kán dẹ̀ send àwọn agencies síta, àwọn enforcement. Kán rake gbogbo àwọn ní tòbí kéékèèké yẹn, kán kó wọn lọ síbì kan. Nígbà táwọn ará wọn bá gbọ́ pé wọ́n ti kó àwọn kan o, àyípadà wà.
Ó dáa, ẹ ṣé púpọ̀ bàbá wa.
That's all about that.
Ẹ ṣé púpọ̀ ni, àgbà yín máa dalẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí kó tó di pé a máa lọ.
Akínṣọ̀wọ́n Ọládìpọ̀ lorúkọ tèmi. High Chief Lisa and Regent. Regent ní Adelé Ọba Aládé Ìdànrè.
Ẹ ṣé púpọ̀ bàbá wa.
Ẹ̀yin lẹ ṣé jù.
Ẹ̀yin ará ilé, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu ṣùgbọ́n ọ̀nà ọ̀fun ni kò jẹ́. Àkókò tí kó wa ní papamọ́ra ní agbára ibi tí a máa fi dí ètò rọ̀ sí lówùúrọ̀ yìí lélẹ̀. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Ẹ ti gbọ́ tí bàbá wa ti sọ púpọ̀ lọ́rọ̀. Àmọ́ èyí tó bá kan ẹ̀yin òbí gbọ̀ngbọ̀ngbọ̀n kẹ́ rí pé ẹ mú lò láti rí pé ẹ bójútó àwọn ọmọ yín. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú pé àkókò kò dúró de ẹnì kankan. Orúkọ tèmi kò yípadà, mi lÓlúwagbémiga Olúwagbémisọ́lá Sálámì bàbá tó bí mi lọ́mọ. Mo máa ń fàsìkò yìí dágbére fún yín lórí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire, wípé ó dàbọ̀. Bí Olúwa bá tún fẹ́, a tún máa wà lórí ètò.